Ìyá èwe kú. Ọkọ mi ti pa ìyá èwe báyìí. Ah, ok, kò sí wàhálà. Àwọn ọlọ́pàá sí àwọn ò lè fi mí lẹ̀ ní at hospital yẹn pé a máa lọ kọ statement gbogbo ohun tó ṣẹlẹ̀. Ìyá mi ní ṣé kó rò ọkọ ẹ̀ tó kidnap ẹ̀ síbẹ̀ yẹn ni. Ẹ jẹ́ á gbàgbé ẹ̀. Ẹ ṣáà jẹ́ kí n máa mú nǹkan mi lọlé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jẹ́ máa mú nǹkan mi lọlé. Ẹ ní fojú sunkún ọmọ. Bàbá ní, ah, òun ò reason sọ̀rọ̀ yìí, but ẹ má worry. Wọ́n ní àtòun àti gbogbo ẹ̀, àwọn dé police station. Wọ́n ló yẹ kí òun ṣe máa rest o, but òun ṣáà wà ní police station. Wọ́n ṣáà kọ òun kọ statement lẹ̀. Wọ́n ní kí wọ́n máa mú òun lọlé. DPO tó wà níbẹ̀ ní kí wọ́n máa mú òun lọlé, kí wọ́n lọ tọ́jú òun pé ọkọ òun, ọkọ mi làwọn máa mú nísìnyí pé but ibi táwọn wá yẹn, ọkọ mi kọ́ làwọn wá wá o. Pé wọ́n sọ pé wọ́n kọ́ ilé kan síbẹ̀ yẹn tó ń kidnap àwọn èèyàn sí. Wọ́n ní but ilé yẹn ṣì wà ní iwájú. Wọ́n ti padà get ibẹ̀, wọ́n tètè lọ rescue ẹni tí wọ́n ní wọ́n kidnap sí inú ilé yẹn pé ah, but ẹlẹ́dẹ̀ wà lẹ́yìn ẹ̀ gan. Ó ní òun ti òun funfun 8 months ó ṣe pé kàrẹ́ mi ilé tó rí ta tó rí kinní kan. Ó lóun ṣáà tó síbẹ̀. Òun ṣáà kúrò ní police station. Ó lóun ṣáà lọ sọ́dọ̀ mummy òun, ṣáà mú òun lọ. Àti mummy òun mú òun délé. Kò sáwọ́ kan náà wo ẹ̀pà. Ọkọ òun bá pe mummy òun. Wípé ẹ lọ mú ìyàwó òun àbí? Ẹ lọ mú ìyàwó òun. Mummy òun ní, Ọlọ́run máa fi àmì sí ẹ lọ́wọ́ mà ní. Bó bá ṣọ́ra, ń pariwo rẹ fún nǹkan bẹ́ẹ̀. Ń pariwo rẹ fáyé. Ń jẹ́ kí wọ́n mọ nǹkan tó ṣe fọ́mọ mi. Ń jẹ́ kí wọ́n mọ̀ wípé olórí burúkú ni ẹ́. Àsìkò ti tó. Àmọ́ ìwọ kọ́ ní kọ̀kọ́, ìwọ kọ́ lára lákọ̀ọ́kọ́. Mò ń bọ̀. Mummy bá kọ́ ti fóònù. Ìyá mi ní òun ń bọ̀. Bẹ́ẹ̀ ni kankan bá dé bí, wọ́n ṣílẹ̀kùn fún wọn, tilẹ̀kùn lẹ́yìn. Ọmọ òun kò bá àwọn gbélé, ó ti wà ní hostel. Kò gbọ́dọ̀ ní àwọn hostel ló wà. Ìyá àwọn ti pè pé tí anybody bá wá pé òun fẹ́ mú ọmọ yẹn, ká má jẹ́ ó mú o. Ká má jẹ́ yín ó mú. Kò bá lóun ni bàbá rẹ̀. Ká má jẹ́ bàbá rẹ̀, má ní nǹkan kó mú o. Ọ̀rọ̀ tó lágbára ni o. Ìyá mi bá lọ. Ẹ̀gbọ́n mi tó mú bàbá ìyá, tó mú ọkọ mi lọ sọ́dọ̀ babaláwo, ìyá mi bá lọ bá. Lágbájá, ìkà mà ní ẹ́. Ọmọ ìyá rẹ̀ ló wá mú ọkọ ẹ̀ lọ lé babaláwo pé kí wọ́n fi ṣògùn owó fọ́kọ ẹ̀. Ayé rẹ̀ mọ́ bàjẹ́ ni. Àyàfi tó kọ́ àwọn kọ́ làwọn bí ẹ lókun. Ó mú ìyá wọn láti sìn lọ. Ó ti bẹ̀rẹ̀, ayé rẹ̀ ti bẹ̀rẹ̀ sí dojúrú. Ìyá wọn bẹ̀rẹ̀ sí ṣépè fún. Ó bá pariwo gbogbo ayé ẹ wá wò ó. Ó mọ́kọ ọmọ, ó mọ́kọ àbúrò rẹ̀ lé babaláwo kó lọ ṣògùn àbúrò rẹ̀, ká fàbúrò rẹ̀ ṣògùn, wọ́n ti fi ṣògùn owó báyìí o, ẹ gbà mí o. Gbogbo ayé ẹ wá wò ó. Ayé òun leléyìí, gbogbo ayé ẹ wá wò ó tójú òun rí o. Ojú òun máa rí nǹkan. Wọ́n máa ti fẹ́ pa ọmọ mọ́ òun lọ́wọ́. Ó ní àwọn bá pariwo bẹ́ẹ̀. Ìgbà tí àwọn pariwo bẹ́ẹ̀, bá ní à, òun lọ sí babaláwo, ní òun lọ lé babaláwo. Òun lọ lé babaláwo. Ní bí àwọn ṣe pariwo tán bẹ́ẹ̀, ìyá àwọn bá padà dé. Ìgbà tí àwọn máa délé, ìyá àwọn ò bá òun mọ́ nínú ilé. Òun ò mọ ohun tó ṣẹlẹ̀ sóhun. Ó lóun ti, wọ́n ní àwọn ti rìn kúrò nínú ilé. Ìgbà tí àwọn ò bá wọn, wọ́n ní, ah, ibi làwọn fi sí, ibi kan làwọn fi sí. Ó ní òun rìn, àwọn rìn lọ títì ni. Ó ní kò sí nǹkan méjì nínú ilé táwọn dúró sí yẹn. Ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù bẹ̀rẹ̀ sí ń bà wọ́n. Táwọn bá wà pẹ̀ báyìí, ọkọ wọn làwọn máa rí, ojú ẹ̀, àwọn máa rí. Tó ṣe bí kí ẹ máa echo létí àwọn, kí ẹ máa echo létí àwọn. Wọ́n ní àwọn dẹ̀ kúrò ní ilé ọ̀dọ̀ àwọn, àwọn dẹ̀ lọ sí Ogun State. Ilé ibi tí ọkọ àwọn ti, ilé ibi tí ọkọ àwọn ti àwọn ọmọ yẹn, àwọn sì padà síbẹ̀. Àwọn wọ mọ́tò ni o, àwọn fẹsẹ̀ rìn ni o, àwọn ò lè sọ, àwọn á jókòó sẹ́nu ọ̀nà ìta ibẹ̀. Báwọn èèyàn ṣe, àwọn tí wọ́n á rí wọn pé, ah, ṣé bí ìyá yìí náà ń gbé kúrò nínú ilé yìí? Ìyá yìí kọ́ náà gbé kúrò nínú ilé yìí. Àwọn ẹnìkan tó wá mú àwọn, wọ́n mú àwọn lọ sí church wọn. Church yẹn náà inú igbó ló wà o. Ẹni tó ní church yẹn bá bẹ̀rẹ̀ sí ṣe àdúrà fáwọn. Omi wọ́n máa fomi wẹ̀, wọ́n máa fi gbogbo ẹ̀ fáwọn, wọ́n máa ṣe gbogbo ẹ̀ fáwọn. Ìbùsí kàárọ̀, àwọn ẹ̀ṣẹ̀ wà òkè díẹ̀ díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ wà òkè. Orí wọn ṣe, àwọn ṣẹ̀ ń calm. Wọ́n á béèrè wípé ibo làwọn ti wá, báwo làwọn ṣe jẹ́. Wọ́n ní báwọn ṣe sọ fún wọn, bí wọ́n ṣe ṣàlàyé fún wọn nìyẹn. Wọ́n á ní, wọ́n á sọ ìgbà tó wọ́n sọ̀rọ̀ dọ́dọ̀ bàbá Ògbómọ̀ṣọ́. Wọ́n á ní Ògbómọ̀ṣọ́. Pé ṣé àwọn ọmọ ibẹ̀ l'Ògbómọ̀ṣọ́? Àwọn láwọn ọmọ ibẹ̀. Bí àwọn yẹn ṣe mú àwọn yẹn àti ẹnìkan, àwọn wọ́n fẹ́ mú lọ sí Ògbómọ̀ṣọ́ ni. Wọ́n lọ dé Ògbómọ̀ṣọ́. Wọ́n á ní bàbá tí ó ṣe, bàbá tó ń béèrè, àwọn ṣà béèrè bàbá yẹn bẹ́ẹ̀. Wọ́n bá ní bàbá ti kú. Kú kẹ̀. Wọ́n ṣe máa kú. Ìgbà wo ni wọ́n kú? Ah, wọ́n ní wọ́n ti kú nísìnyí bí oṣù 3. Wípé wọ́n ti kú, pé wọ́n kàn sick ráńpẹ́ náà ni wọ́n dẹ̀, Ọlọ́jọ́ dẹ̀ dé pé bàbá yẹn náà ń ṣe ọmọ kékeré mọ́ nígbà táwọn fi lọ ní, ah, èhé. Wọ́n ní àwọn bàbá yẹn dẹ̀ fẹ́ rí o. Pásítọ̀ wá ní pé káwọn jọ kí òun, káwọn jọ káwọn sáré lọ dé ibì kan àti ẹni tó jọ wá, wọ́n wá jẹ́ gbọ̀ngàn, àwọn wá lọ sí gbọ̀ngàn. Táwọn dé gbọ̀ngàn yẹn, wọ́n ní bó ṣe rí wọn, wọ́n ní, ah, wọ́n ti sàmì sí arábìnrin lára o, ọwọ́ ń bẹ lára ẹ o. Wọ́n ní àwọn náà mọ̀. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ní àwọn tó ṣe nǹkan fún àwọn, wọ́n ní wọn ò mọ ẹbí wọn, wọn ò mọ̀ àna àwọn, àwọn ò l'account, àwọn ò tí ì mọ̀ pé fóònù àwọn ènìyàn ń lo fóònù, àwọn ò tí ì rántí nǹkan, àwọn mọ̀ pé àwọn rántí, àwọn dẹ̀ sọ nọ́mbà mummy àwọn fún wọn, àwọn sọ gbogbo ẹ̀ fún wọn, ní káwọn sì ní sùúrù ni pé tára àwọn bá ti yá dáadáa, àwọn á ṣẹ̀ṣẹ̀ lọ. Ó ní ọkọ àwọn náà tí ń fòòró, mummy àwọn náà ń fòòró, wọn ò rí àwọn, wọn ò rí àwọn, wọn ò ṣe nǹkan. Mummy àwọn náà ti dààmú, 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 dààmú. Ẹ̀gbọ́n ti dààmú ẹ̀gbọ́n àwọn tó mú ọkọ àwọn lọ sílé babaláwo yẹn. Wọ́n ti dààmú ẹ̀gbọ́n yẹn, wọ́n ti ṣe gbogbo nǹkan tó ń ṣe. Òun, 8 months, 1 year, òun ò dé, òun ò rí mummy òun, òun ò rọ́kọ òun, ibẹ̀ ló ń wà. Gbọ̀ngàn yẹn làwọn wà, ibẹ̀ làwọn wá wà, ibẹ̀ làwọn tí ń ṣe gbogbo ẹ̀, àwọn bá wọn ṣiṣẹ́, àwọn ṣáà mọ̀ wípé ara àwọn ti yá, àwọn ti wà okay, àwọn tí ń wà okay, àwọn tí ń wá nǹkan kan ṣe bí ẹnìkan kẹ́nìkan fẹ́ fọṣọ, káwọn bá fọ, àwọn ṣáà ń jẹun. Kẹ́nìkan bá ṣe kíní kan, káwọn bá ṣe. Wọ́n ṣáà ní káwọn ṣáà fọkàn balẹ̀ wípé gbogbo ẹ̀ máa ní ìyanjú tó bá ti yá, pẹ̀lú Ọlọ́run pé káwọn máa tí lọlé, tó bá ti yá, àwọn máa lọlé. Wọ́n níbẹ̀ làwọn wà títí, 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 títí. Ọjọ́ kan lẹ́nìkan bá wá sí side ibẹ̀ ló bá ní pé, ah, òun mọ ẹni yìí rí. Ìtùnú kọ́ ni. Nígbà táwọn náà máa rí, báwọn ṣe rántí ẹ̀ ní, wọ́n ní Ìtùnú báwo ni kíni kíni kan. Ó wá jẹ́ bóyá bí course mate àwọn táwọn jọ lọ sí school. Wọ́n ní, ah ah, kí ló wá ṣe níbí báyìí? Wọ́n á ní, ah, ọ̀rọ̀ máa pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹni tí náà wá sọ pé, ẹni tí wá sọ pé, ah, ṣé o mọ̀ wọ́n ní? Mo mọ̀ wọ́n now, Ìtùnú, ìwọ kí ló wá ṣe níbí báyìí? Wípé wo ojú face ẹ̀ lòún kò wò pé, ah, Ìtùnú ò lè, kí ló ṣe é? Bó ṣe rí. Ó ní bó ṣe kà fún mi pé nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣe òun o. Wọ́n á ní, ah. Wọ́n á ní, daddy ẹ bá wa pray sí, ṣé mo lè bá mú lọ sí Ìbàdàn? Wípé òun hotel òun ti ṣiṣẹ́, òun ni manager hotel yẹn. Wọ́n ní pé òun ló máa mú lọ sí Ìbàdàn. Ó máa bọ̀ Ìbàdàn, á máa ṣiṣẹ́ ńbẹ̀. She's a graduate, kíni kan kíni kan. Wọ́n sọ pé, ẹ kò sí wàhálà, wọ́n bá pray. Nígbà tí wọ́n pray, wọ́n ní òun lè máa tẹ̀lé lọ sí Ìbàdàn. Ó ní àǹtí Ṣeun, bí mo ṣe tẹ̀lé lọ sí Ìbàdàn nìyẹn. Wọ́n ní òun tó bá sọ pé ọmọ òun ní kò sí nǹkan tó sọ ọmọ yín. Ìgbà tí òun àti òun wà níbi tó máa ti rántí pé ọmọ tó wá bẹ̀rẹ̀ sí sunkún báyìí, ìyá òun ní kò sí nǹkan tó ṣe ìyá yín. Níbi tí Ọlọ́run rán àwọn èèyàn fún tí òun dé. Ogun State tóun lọ yẹn, bàbá tóun lọ sọ́dọ̀ wọn yẹn, wọ́n tún máa ń pè. Àwọn, wọ́n ní, "À, daddy yẹn, daddy ẹ ti pé o." Bàbá yẹn tún máa ń send nǹkan sóhun. Bàbá yẹn sọ pé kóun ran òun lọ́wọ́, wípé òun lòun sì máa ran ìran òun lọ́wọ́. Bàbá yẹn máa ń sọ bẹ́ẹ̀ pé, "Aláàánú mi ni ẹ́, aláàánú mi ni ẹ́." Wọ́n ní, "Bàbá, kí ni mo wá lè ṣe fún yín báyìí?" Wọ́n ní, "Aláàánú mi ni ẹ́." So bàbá yẹn ló máa ń sọ fún pé mo lọ́dọ̀ ìyá ẹ, àmọ́ mi ò sọ fún wọn pé mo mọ ibi tó wà. Mi ò dẹ̀ sọ pé mo kàn lọ wo bẹ̀ ni. Ìyá ẹ wà okay o. Kò sí nǹkan tó ṣe ìyá ẹ o. Má kánjú o, ọmọ ẹ náà sì wà okay. Ìgbà tó yá, tó yá, wọ́n bá ní pé daddy bá pè mí láti gbọ̀ngàn pé àkókò ti tó o. Wọ́n pe ọ̀rẹ́ mi tó wà ní Ìbàdàn. Ọ̀rẹ́ mi tó wà ní Ìbàdàn yẹn, in fact, ọ̀rẹ́ bí ọmọ ìyá ni. Ọ̀rẹ́ bí ọmọ ìyá ni. Bí mo ṣe kọ́kọ́ dé ibẹ̀ báyìí, àǹtí Ṣeun. Ẹ mọ̀ pé mo rí bákan bákan, ó ní o ò lè tí bọ́ síta báyìí. Room kan lóòótọ́ yẹn ló náà fi mí sí. Màá jẹ oúnjẹ àárọ̀, màá jẹ tọ̀sán, màá jẹ talẹ́. Níbẹ̀ ni ó wá ra àwọn òògùn oríṣiríṣi fún mi. Ó ra àwọn òògùn oríṣiríṣi fún mi débi pé ó ra òògùn oríṣiríṣi fún mi. Tí ẹ bá rí òun oríṣiríṣi, mo mọ òun nìkan ló ra fún òun. Ó ní cream, ó já cream, ó fún òun ní cream, ó já cream sí àwọn aṣọ oríṣiríṣi, á rà fún òun, á ní kó wọ̀, kó wọ̀, kó wọ̀, kó wọ̀. Wig ẹ̀ báyìí, á ní, "Ah, dé wig mi, a jẹ́ máa dé ni, a jẹ́ máa ṣe gbá kan ni." Ó ní bó ṣe ṣe ni. Ó ní 3 months tóun dé Ìbàdàn, òun ò tí ì ṣiṣẹ́ kankan. Ó ń fún òun lóúnjẹ, kó ń ṣe gbogbo ẹ̀ ni. Ẹ̀hẹ́n. Ó ṣẹ̀ṣẹ̀ rí bí mo ṣe fẹ́ kó rí ni níwọ̀nba díẹ̀. Ó sì rí bí mo ṣe rí o, bí mo ṣe fẹ́ kó rí o, ó ṣẹ̀ṣẹ̀ dá díẹ̀. Ó wá ní ọ̀kan tó wà ní charge kitchen wọn ní hotel yẹn. Wọ́n máa ń gbà yàn sí charge kitchen ni. Ó wá sọ fún ẹni tó wà ní charge kitchen yẹn pé ó máa fi kitchen yẹn, ó ní gbogbo hotel àwọn, òun ló máa wà ní charge kitchen, but kitchen ọ̀dọ̀ àwọn yìí, ó máa fi lẹ̀ torí ẹ̀gbọ́n ọ̀rẹ́ wọn yẹn ló ní hotel yẹn. Ó ní òun ṣáà wò bí ó ṣàkẹ́ ẹnu, òun ṣáà lè sọ àǹtí Ṣeun. Wọ́n ṣáà ní kó wà ní charge kitchen. So bó ṣe wà ní charge kitchen yẹn, anything drinks, anything drinks, wọ́n bá ti pè, "Hello, àwọn need drink báyìí," ó lóun lòun ní. Òun kàn sanwó fún hotel yẹn ni, ó ní iye tó ń san fún renting kitchen.
But òun fẹ́ oúnjẹ sí kitchen ni o. Wọ́n ní anything ní òun lòún ní. Wọ́n ní bó ṣe put.